Iṣẹ́ ọwọ́ rẹ̀ wò ó ènìyàn, ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán? Kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán kó máa wòye wọn tómi lọ?
Ẹ má bínú, ẹ má bínú sí mi, ó ní tó ṣẹlẹ̀. Ó dàbí ẹni pé network yẹn ló fẹ́ disturb díẹ̀.
Lọ ṣàgùn sí tómi lọ ṣàgbèlò sí tómi pé lápèpá o ẹwọ ènìyàn.
Láì dènà pẹ̀lú torí àkókò wa, ń tá a fẹ́ sọ pọ̀ pápápá ni mo fẹ́ jẹ́ ká ṣe é, point lásán mo fẹ́ jẹ́ ká mú jáde. Àwọn Miyetti Allah àti àwọn ẹgbẹ́ tí wọ́n ní àwọn ń ṣètò ọ̀gbìn lókè ọya tàbí àwọn ń ta oúnjẹ àti nǹkan ọ̀gbìn lókè ọya, wọ́n pera wọn ní the Amalgamated Union of Foodstuff and Cattle Dealers of Nigeria. Wọ́n ní ìdí pàtàkì tí àwọn fi kọ̀ láti máa gbóúnjẹ wá sí ilẹ̀ Yorùbá, òun náà ni wípé nílẹ̀ Yorùbá, wọ́n ní àwọn ṣekú pa àwọn Fúlàní. Wọ́n ní ìdí pàtàkì nìyí tí àwọn fi sọ wípé àwọn oògùn lé ìyanṣẹ́lódì aláìlọ́jọ́, indefinite strike, pé kò lọ́jọ́ tí àwọn sọ wípé iye ọjọ́ báyìí láàfin ṣe. Wọ́n láwọn oògùn lé ìyanṣẹ́lódì, ìdínú tí wọn ò fi jẹ́ kí oúnjẹ ọwọ́ àwọn láwọn mọ́tò tá a rí ní ìpínlẹ̀ Niger yẹn tí wọn ò jẹ́ kán kọjá lórí afárá Niger, wípé àwọn tí wọ́n ò gbọ́ tẹ́lẹ̀ àti àwọn tí wọ́n fẹ́ ṣe orí kunkun, àwọn làwọn dá dúró bẹ̀, because gbogbo ẹgbẹ́ àwọn ti wà aware wípé wọn ò ní gbóúnjẹ lọ sí south mọ́ láti north. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti wá sọ̀rọ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìṣẹ̀dálẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn olórí tiwa wọn ò kí ń rí nǹkan tí wọn kì í rí nǹkan sọ sí. Yorùbá sọ̀rọ̀ kan, wọ́n ní títa ríro là á kọlà, ìgbà tó bá jiná tán ní tó doge. Ṣé ká má parọ́ fúnra wa, lẹ́nu ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin ọjọ́ bíi mélòó kan, ó ti hàn káàkiri ìlú nílẹ̀ Yorùbá. Ẹni tó bá lọ sí ọjà káàkiri, mo ṣe survey, mo lọ sáwọn ọjà káàkiri, àwọn tí ń tata, púpọ̀ nínú wọn ò ní ata lórí. Ìwọ̀nba àwọn tó láta lórí, wọ́n wá gbówó lé. Àwọn kan ò ní tòmátò lórí, àwọn kan ò tiẹ̀ pàtẹ́ nǹkan kan lélẹ̀, tó túmọ̀ sí wípé èyí tí wọ́n bá kó wọlé tẹ́lẹ̀, òun náà ni wọ́n ń tà. Eléyìí tó jẹ́ ìbànújẹ́ ọkàn fún Àkàndá tó gbé mi wá sóde lónìí. Mo ti ń sọ tẹ́lẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tí àwọn aṣíwájú wa sọ àti àwọn ará Middle Belt, ohun tí wọ́n sọ ló tún gbómi ń kẹ́sẹ́ láti wá sóde àti pàápàá láti tún repeat ẹ̀. Béèrè tí mo fẹ́ béèrè ni wípé gẹ́gẹ́ bí ẹ̀yà Yorùbá fúnra wa, a sọ wípé a ti tó orílẹ̀-èdè. Yes, a dẹ̀ ti tó orílẹ̀-èdè because we are more than ọ̀pọ̀lọpọ̀ country ní Áfíríkà àti lágbàáyé. A rí country tó jẹ́ wípé àwọn èèyàn tí ń bẹ nínú ẹ̀, wọn ò tó 1 million. Bẹ́ẹ̀ ni, wọn ò tó 1 million. Brunei, wọn ò tó 1 million. Àti oríṣiríṣi countries, wọn ò tó 1 million débi 30 to 50 million people gẹ́gẹ́ bí ìran Yorùbá ṣe jẹ́. Ìbéèrè mi ni wípé ṣé dandan gbọ̀n ní ká depend lé àwọn ará òkè ọya ká tó jẹun? Ṣé dandan gbọ̀n ní ká depend lé àwọn ará òkè ọya ká tó jẹran? Ṣé dandan gbọ̀n ní ká depend lé àwọn ará òkè ọya ká tó nígbàgbọ́ wípé à ń ṣòwò? Ìwọ ọmọ ìyá mi tó láǹfààní àti máa gbọ́ mi, ẹ̀ ń bá lẹ́bí tí ń lọ tajà lókè ọya bí ayé àtijọ́ táwọn èèyàn máa ń móbe lọ, èmi ò bá ní kí wọ́n sì ṣẹ́ra ró lásìkò yìí ná, káwọn náà wojú lẹ̀, kán wo ibi tí kínní máa padà wó sí, Ìdí ni wípé ara ń kan àwọn ará òkè ọya lọ́wọ́ báyìí. Gbogbo wọn kọ́ nínú wọn dùn wípé wọn ò láǹfààní àti gbé èrè oko wọn wá, because ọ̀pọ̀ nínú eléyìí tó wà nínú tírélà tẹ́ ẹ rí yẹn ló máa bàjẹ́. Tòmátò lójú bọ̀rọ̀, kò lójú ọ̀bùn, kò ní pẹ́ máa somi tí ó jò kánú mọ́tò rìn ìsìn táyé rẹ̀ ó bàjẹ́ kalẹ̀. Wọ́n ní àwọn ọmọ tajà wọn sí àwọn orílẹ̀-èdè àmúlégbè bíi Cameroon, bíi Chad, bíi Niger. Ẹ jẹ́ á wá béèrè lọ́wọ́ ara wa, tílẹ̀ Yorùbá, táwa Yorùbá, tá a bá fẹ́ ṣe bí ọ̀jọ̀gbọ́n, tá a bá fẹ́ ṣe bí ẹni tó fẹ́ jìjàǹgbara kúrò lọ́wọ́ amúnisìn fúnra lára ẹ̀, tó bá jẹ́ mi, tó bá jẹ́ bẹ́ẹ̀ mi ṣe rí ni gbogbo Yorùbá ṣe rí ni, àbá fi wọ́n lẹ̀ kí wọ́n máa tà sí Cameroon tán fẹ́ tà sí, káwò bóyá bí ilẹ̀ Yorùbá ṣe ń consume tòmátò, bá a ṣe ń consume àlùbọ́sà, bá a ṣe ń consume ata, bá a ṣe ń consume ẹ̀wà, bá a ṣe ń consume màálùú làwọn orílẹ̀-èdè àmúlégbè yẹn bá lè consume ẹ̀. Ẹ jẹ́ á yọ̀ǹda wọn kí wọ́n máa tà fún wọn. Wọ́n ní àwa là ń pa àwọn èèyàn wọn, tíjọba àpapọ̀ bá sì tí ì wá nǹkan ṣe sí i, àwọn ò ní kó oúnjẹ wá. Ok, àwọn ará Middle Belt àwọn wá jáde, wọ́n ní irú ìgbésẹ̀ yìí pọ̀ yẹ kí ìjọba ó tètè address ẹ̀. Ìdí táwọn fi sọ bẹ́ẹ̀ ni wípé wọ́n ní bí ìgbà tí èèyàn fẹ́ kó ìlú sínú dààmúdàbò ni, wípé ọ̀tá èèyàn ní gba oúnjẹ lẹ́nu èèyàn. Meanwhile, oúnjẹ tá à ń sọ yìí kì í ṣe wípé ọ̀fẹ́ là ń gbà lọ́wọ́ wọn o, à ń rà á ni o, owó ara wa la fi ń rà á. Ṣùgbọ́n látàrí wípé a ní wọ́n fi ẹran jẹko, a ní wọ́n ń jí wa gbé, a ní wọ́n ṣe kó oró pa àwọn àgbẹ̀, a ní wọn ò jẹ́ káwọ́ ó develop sí àgbẹ̀ ní South, ló di wàhálà lọ́dà pọn yìí, because tí àwọn ọ̀bá ráàyè sọ̀gbìn níbi tí wọ́n ti ń gbin àwọn nǹkan wọ̀nyí, tí wọ́n bá ń da màlúù sínú tòmátò wọn, tán ń da màlúù sínú oko oṣù wọn, mo mọ̀ wípé wọn ò ní rí nǹkan kan mú jáde débi tí wọ́n rù wá South. Ibi tó yẹ kíran Yorùbá ó ti dúró lórí ìpinnu wa nìyẹn pé kò sí màlúù dídà mọ́. Wọ́n sì ń da màlúù káàkiri tá à ń rí o. Anti-grazing law tí wọ́n pass ní Benue, kí gbogbo ilẹ̀ Yorùbá náà kí wọ́n ó gùn lé. Àádógún àádọ́gbọ̀n ńgbẹ̀mí bá wà ní àádógún àádọ́gbọ̀n, ẹ̀ mọ̀ fẹ́ ṣẹlẹ́ẹ̀kejì, ẹ̀ mọ̀ fẹ́ lọ sí Senate lórí àwa èèyàn tá a wà nínú ilé ni o. Àwa náà là á dìbò bẹ́ẹ̀ tiẹ̀ rí igi ẹ̀, ọmọ tó bá pass lèèyàn fún ní mark. Ẹ tiẹ̀ kọ́kọ́ gba débì kan kẹ́ tó rí ìgèrè tó kù mọ́. Ṣé nígbà tí wọ́n bá pa wá tán, nígbà tá a bá lè bọ́ra wa, ìgbà náà là á dìbò fún ẹ? Ẹgbẹ́ Afẹ́nifẹ́re sọ̀rọ̀ látẹnu agbẹnusọ wọn, Yínká Odùmákin. Wọ́n ní àwọn ará òkè ọya tí wọ́n sọ wípé àwọn ò ní kó oúnjẹ wá sí ilẹ̀ Yorùbá mọ́, pé kí wọ́n rò dáadáa o. Ṣé wọ́n mọ̀ wípé ìhà gúúsù ní àyín ńlá tí ń ṣe epo rọ̀bì, àwa la lépo rọ̀bì? And again, wọ́n ní tí wọ́n bá kọ̀ tí wọ́n pé kán mọ̀ threaten wa pẹ̀lú páwọn ò ní gbóúnjẹ wá, gẹ́gẹ́ bí ẹgbẹ́ ntọ́ yẹ káwọn sọ ni wọ́n sọ yẹn. But tó bá jẹ́ èmi ni, èmi ó sọ wípé instead tí àwọn fi ń ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ bí ìgbà téèyàn ń bẹ̀bẹ̀, bí ìgbà téèyàn ń wojú àánú, bí ìgbà téèyàn ń wojú rere yẹn, àbí bí ìgbà tá a wá rí i pé lóòótọ́ lóòótọ́ àwọn èèyàn yìí ni wọ́n ń bọ́ wa. Ìbínú tèmi Àkàndá nìyí. Ṣé a fẹ́ jẹ́ kó jẹ jáde lóòótọ́ pé àwọn Haúsá Fúlàní ni wọ́n ń pèsè gbogbo nǹkan tá à ń jẹ nílẹ̀ Yorùbá? Ìbínú mi lélẹ́yìí. Kí ló dé tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re àtàwọn àgbààgbà Yorùbá, kí ló dé tí wọn ò pe àwọn gómìnà tí ń bẹ ńlẹ̀ Yorùbá sípàdé àpérò? Ìpàdé àpérò kínni? Kí wọ́n ó sí gbogbo reserve tí ń bẹ ńlẹ̀ Yorùbá. Kí ni wọ́n reserve ẹ̀dẹ̀? Gbogbo ibi tí wọ́n fi sọ̀gbìn láyé àwọn Ọbáfẹ́mi Awólọ́wọ̀, àti ibi tí wọn ò tí ì fi dáko rí, àti ibi tí wọ́n ti fi dáko rí, kí wọ́n jẹ́ kí àwa ọ̀dọ́ ká padà sóko, ká tètè máa sọ̀gbìn báyìí. Bí bẹ́ẹ̀ kọ́, ebi ń bọ̀, ìyàn ń bọ̀.
Tẹ́bi ọ̀bá dẹ̀ ní wá, tíyàn ọ̀bá ní wá, àyàfi ká lọ dọ̀bálẹ̀, ká lọ bí Haúsá àti Fúlàní pé kí wọ́n má febi pa wá. Ìyẹn túmọ̀ sí wípé ọ̀rọ̀ àwọn bàbá wa ọ̀sẹ̀ mọ́nu. Àwọn bàbá wa ní kàkà kí n dọ̀bálẹ̀ fáwúsá tàbí Fúlàní má kúkúkú. Eléyìí tó túmọ̀ sí pé kàkà ká bẹ̀ wọ́n pé ẹ má bínú, ẹ má kó oúnjẹ yìí wá padà, á máa rà á lọ́wọ́ yín, a jẹ́ wípé ìyá náà ni ó padà jẹ olódì wa pa. A jẹ́ wípé ikú ń bọ̀ mọ́rìn, ọmọ òfura, ikú wa ń bẹ lọ́wọ́ àwọn èèyàn wọ̀nyí, wọ́n tí ready láti pa wá ni. Èmi àtiwọ́ tá a jọjọ́ ọmọ Yorùbá, a mọ̀ dájúdájú pé lẹ́gbẹ̀ẹ́ ilé wa, a lè gbin ata síbẹ̀, a lè gbin tòmátì síbẹ̀ tí yóò sì dàgbà tá a sì mọ̀ ká jẹ. Àlùbọ́sà nìkan ló lè nira láti gbìn, bóyá torí pé àgbín rí, bóyá torí pé àkọ́bọ̀n ṣe ń gbìn rí. Kò sí nǹkan tí ò ṣeé ṣe. Kì í ṣe wípé ilẹ̀ òkè ọya ó dá yàtọ̀ sí ilẹ̀ tó kù, débi pé nǹkan tí wọ́n ń ṣe, àwa ò lè ṣe. Ẹ̀rù ń bà mí pẹ̀lú ìran Yorùbá. Lóòótọ́ ni pé àwọn tí ń fẹ́ràn jẹko yìí ni ó jẹ́ káwọn rè oko wọ́n dàgbà, àwọn ló ń discourage àwọn àgbẹ̀. Àfi ká take drastic step. Àkọ́kọ́ ni wípé ká tètè padà síṣẹ́ ọ̀gbìn. Bí òjò bá ti ń sẹ́lulẹ̀ nínú oṣù kẹrin, kí gbogbo owó tètè mọ́kọ́ àtàdá ká padà sóko. Before then, ẹ jẹ́ kí àwọn àgbààgbà Yorùbá, ẹ jẹ́ káwọ ọ̀dọ́ ká ètè mọ́ ké sáwọn gómìnà wa létí kí wọ́n sí oko reserve fún wa. Ẹni tí yóò gbìn nǹkan ọ̀gbìn eléso tí yóò tà, ẹni tí yóò gbìn alárojẹ, àti ṣe bẹ́ẹ̀ rí. Bó tiẹ̀ jẹ́ pé nígbà táwa ń dáko tá a kéré ńgbà náà, tá a ń dáko konú ẹ̀kan là ń dá. Bọ́ bá ti san lónìí, kó tó dọ̀tán la yóò tún ti gún bẹ́rẹ́. Bọ́ bá rìn nínú ẹ̀rùn ní Yorùbá fi sọ wípé àgbàlagbà tí ń sáré inú ẹ̀ kan bí ò lé nǹkan, nǹkan lè. Ṣùgbọ́n Yorùbá ti relax. A fẹ́ mọ́ tónítóní, a sì fẹ́ jẹun tó dáa. Mọ́ta láwìn mọ́jọ pẹ́ ń gbá ibì kan náà ni ó forí sọ. O ò lè jẹ kéèkì ẹ kó o tún mú dání. Ìgbà wo la fẹ́ depend láwọn ará òkè ọ̀yàdà? Bákan náà, Sẹ́ríkì Fúlàní gàngàn, ó lọ yẹ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Òótọ́ wo? Ó ní kò sígbà tí màálùú tí wọn ò ní jẹ koríko. Ìdí ni wípé koríko ló ń jẹ màálùú. Ó ní látàrí èyí, ìjà àgbẹ̀ pẹ̀lú àwọn tí ń daran, ó ní kò lè wá sópin. Òun náà lọ sọ wípé ìjínigbé tí ń wáyé ní agbègbè Ìbàràpá, ó ní kì í ṣe Fúlàní. Ó ní àwọn ará Ìbàràpá gangan ni wọ́n ń jíra wọn gbé tí wọ́n ń gba ransom. Ìdí ni pé ó ní wọ́n ti jí Fúlàní náà gbé rí, táwọn ti tọpa rẹ̀, táwọn sì rí pé àwọn ará àwọn Ìbàràpá, àwọn náà ni wọ́n jí ẹni ọ̀hún gbé. Ẹ dákun, èwo wá ní ká dìmú ń bẹ̀? Èwo ní ká gbàgbọ́ ń bẹ̀? Ṣé ká sọ wípé olè ò ní jàgbà kọ́ mọ́ ṣe lójú fìrí? Ṣé ká wá gbà wípé lóòótọ́ ẹni tọ́mọ ni ní ṣe ni? Ṣé ká gbà wípé àwọn Ìbàràpá náà ni wọ́n ń jí ara wọn gbé, àwọn náà ni wọ́n ń ṣe kóró para wọn? Ńbà ńbà, láéláé, kò sẹ́ni tó jẹ́ gbarú ẹ̀ gbọ́. Ìdí ni pé ganiya fíjì ìròyìn ọ̀tá fojúbà, majority wa ń rí àwọn Fúlàní darandaran, á dẹ̀ mọ̀ wípé wàhálà wọn ní Ìbàràpá kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Eléyìí fi hàn wá wípé àwáwí ní Sẹ́ríkì Fúlàní ń wí, ṣùgbọ́n point tó mú jáde ó ní wípé ìjà àgbẹ̀ àti Fúlàní darandaran kò lè stop. Ibi tí Yorùbá ti gbọ́dọ̀ gbé ìgbésẹ̀, tá a ti gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ akin ńlẹ́lẹ́ yìí. Àwọn èèyàn kan paint Sẹ́ríkì yìí gẹ́gẹ́ bí èèyàn gidi, gẹ́gẹ́ bí èèyàn gidi. Wọ́n lọ wà law abiding. Gómìnà Ṣèyí Mákindé sọ bẹ́ẹ̀. Wọ́n láwọn Fúlàní gàngàn pé wọ́n máa ń lọ mẹ̀lọmẹ̀lọ wọn ni, àwọn jàǹdùkú ló ń jìyàn gbé. Now, ibo wá ní Yorùbá ń lọ? Ibo la dé dúró? Kí là ń gbèrò láti ṣe? Tí ṣòro bá wà, ọ̀nà àbáyọ ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Yorùbá máa sọ pé bó lóúnjẹ bá gbóúnjẹ rí ni sá, àsìfà ìjẹ nà ń pàṣán.
Àwọn ará òkè ọya ti gbé oúnjẹ rí wa sábà yìí sáà tó bẹ́ẹ̀ láti fa ìjẹnà wọ́n ń pàṣán. Kí l'alternative tí ń bẹ́ ńlẹ̀ fún wa? Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ní ká jẹ́ kó yé àwọn Fúlàní wípé tí wọ́n bá kó màálù wọn kúrò nílẹ̀, aláǹfààní láti import màálù láti Republic of Benin, Togo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ìyẹn àwọn ìlú àmúlégbè tó wà lẹ́gbẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. My own question lórí point yẹn náà ni wípé, does it mean wípé àwa ò wá lè sin màálù rárá nílẹ̀ Yorùbá tó máa jẹ́ ìran Yorùbá ló ń sìn ín? Does it mean pé nígbà tí Yorùbá ò tí ì máa jẹ màálù, tó jẹ́ wípé ewúrẹ́ ìbílẹ̀ là ń jẹ, bàbá fẹ́ sèkó mọ òbúkọ là ń pa, nǹkan pè lógunfe lónìí kò yàtọ̀ sí ẹran ìbílẹ̀ tiwa? Ókè, àwọn ìyá wa ni wọ́n ń ta ògúnfe láyé ìgbà yẹn, wọ́n máa ń pè ní ràgó, wọ́n á ní ẹran ràgó. Now Fúlàní, Haúsá, wọ́n ti gbàjọba rẹ̀ mọ́ wa lọ́wọ́. Àwọn nìkan lókù tó ń ta ògúnfe nísìnyí. Bẹ́ẹ̀ fẹ́ ṣèkó mọ́, ó dìgbà tán bá kógunfe wọn dékẹ́ tó ríra. Does it mean wípé ìrísí àwọn ẹran yìí ló dùn yàtọ̀ lẹ́nu ni, àbí ìrísí wọn ló fi hàn wípé apasúná ọmọ? Does it mean wípé tá a bá ti pa ògúnfe tí wọ́n kó bá fún wa àti ìsìnkú mọ́? Let me tell you this, àwọn ọmọ kan ń bẹ tó jẹ́ pé màálù ni wọ́n pa fún kó mọ́ wọn, táyé wọn ò nítumọ̀ lónìí. Àwọn ọmọ kan ń bẹ tó jẹ́ pé bisikíìtì lásán ni wọ́n fi ṣèkó mọ́ wọn, tí wọ́n sì wà nípò gíga lónìí. Ìyìn tá a fi ṣe súná ọmọ ò nítumọ̀ nínú tọmọ fẹ́ jẹ́ láyé, nínú life ọmọ. Ìdí ni pé majority wa bá a ṣe dàgbà, àmọ́ tán pa fún kò mọ́ wa, àmọ́ bóyá wọ́n ti ẹ̀ pa nǹkan kan, bóyá omi lásán wọ́n kàn gbé lẹ̀, àmì eléyìí tí wọ́n ṣèkó mẹ́ tí wọ́n fẹ́ ja panla sí. Kí ìjọ wo ni Yorùbá tó fẹ́ ní àròjinlẹ̀ wípé àwọn nǹkan yìí ò nítumọ̀? Àìmọye ilé ọlọ́mọ ló ti lọ, àìmọye ilé olókùú ló ti lọ, tó jẹ́ pé at the end of the day, turkey òun ni wọ́n fi ṣènáwó, ẹja panla ni wọ́n fi ṣènáwó, òkú èkó ni wọ́n fi ṣènáwó. Ṣé kò lọ lọ́nà ọ̀fun ni sáà jẹ́ ni? Kí ló dé tìran Yorùbá ò padà sórí àwọn nǹkan wọ̀nyí? Ká tó sin màálù kó tó dàgbà, a máa pẹ́ lóòótọ́, ṣùgbọ́n aláwọn èèyàn tó ní farm, kí ló dé tá a extend adìẹ sísìn, ehoro sísìn, ọ̀yà sísìn, ìgbín sísìn, ká jẹ́ kó mọ dàgbàsókè sí i, ká mọ invest owó sínú ẹ̀? A lè change red meat, ẹran màálù tá à ń jẹ, tá a nígbàgbọ́ pé kò tún sara lóore gan téèyàn bá jàjẹ́ ju ẹ̀. A lè yí padà láti patronize àwọn èèyàn wọ̀nyí kí wọ́n lè mọ̀ pa wúlò, because ẹni tó bá sọ wípé ọ̀rẹ́ òun ò wúlò, èèyàn wàá jẹ́ kó yé ibi téèyàn ti wúlò fún, èèyàn wàá dá dúró, èèyàn ò ní ṣe ń bẹ̀ mọ́. Bọ́n bá ti ní lọ́kàn wípé báwọn ò bá tí kó wá fún wa àjẹ, tá a bá fi ilẹ̀, kò tí ì sí tọ́pàpọ̀ jù nínú yẹn. Eléyìí ni mo ní kí n bi ìran Yorùbá léèrè: ọjọ́ wo lásọ̀gbìn? Kí ló dé tí gbogbo wa sá kúrò lóko? Orílẹ̀-èdè tàbí ìlú tí ó bá mú iṣẹ́ àgbẹ̀ ní ọ̀kúnkúndùn, ebi ọ̀pàpà ńlá ni o. Kí nìdí tí èmi fi fẹ́ ká kó oúnjẹ òkè ọ̀yà tì? Òun ni wípé ó ti túmọ̀ sí pé ikú wa ń bẹ lọ́wọ́ àwọn èèyàn wọ̀nyí, whether you take it or you leave it. Wọ́n ti gbẹ́wà wá tó ti pọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń gbà yẹn. Bọ́n bá tún gbé wá, nǹkan máa sọ ni pé eléyìí táwọn fi oògùn sí kó má bàa bàjẹ́, torí káwọn olè bá tún gbìn ni wọ́n ṣèèṣì kó wá fún yín. Kò sọ́lọ́pàá tí ọmọ Ọlọ́run o, á sọ á gbàgbé ẹni. Gbogbo àwọn tó ti kú láyé ìgbà náà, mélòó nínú wọn la rántí lónìí? Ṣé bá a tó ń rẹ̀ wá lọ ni? Ṣé bá a tó ń jẹ̀ wá lọ ni? Njọ́ tí wọ́n bá tiẹ̀ ní ẹ mọ́ jẹ̀ wá gan pọ́pọ́ àwọn èèyàn kan, ó tún padà jẹ̀ wá pé eléyìí táwọn jẹ lọ́pa wọn jàre. Ọjọ́ wo nìran Yorùbá tó fẹ́ yí padà? A nílẹ̀ ọlọ́ràá, àwa la nílẹ̀ ọlọ́ràá. Torí ilẹ̀ ọlọ́ràá wa làwọn èèyàn wọ̀nyí ṣe wá. Ilẹ̀ ọlọ́ràá wa dẹ̀ ń waste, torí pé white collar job ní gbogbo wa ń wá káàkiri. Iṣẹ́ amáradán, àfẹ́ màdá, àfẹ́ sọ̀gbìn.
Ibi ń bọ̀ o, ìyẹn ń bọ̀ o. Eléyìí tí wọn ò kó wá mọ́ yìí, dìgbà wo ni yóò ṣiṣẹ́ dà? Ṣé lóòótọ́ ni ó wà indefinite? Ṣé lóòótọ́ ni wípé kò lọ́jọ́ tí wọ́n àbọ̀ tiẹ̀, tí wọ́n sọ pé ókè, àti yọ̀ǹda àwọn èèyàn wa kí wọ́n máa kó oúnjẹ lọ sílẹ̀ Yorùbá padà? Tí wọn ò bá wá àbọ̀ tiẹ̀ lóṣù yìí, lóṣù tí ń bọ̀, ẹ dákun, kí lọ̀nà àbáyọ? N tó gbẹ̀mí Àkàndá wá lónìí nìyí. Kí lọ̀nà àbáyọ fúnra Yorùbá? Kí la lè ṣe gẹ́gẹ́ bí ẹ̀yà, gẹ́gẹ́ bí ìlú, gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tá a pera wa? Ǹjẹ́ tá a bá gba Odùduwà nation lónìí, ǹjẹ́ tá a bá restructure Nàìjíríà lónìí, tá a wá ní ókè, gbogbo nǹkan àkóso ilẹ̀ Yorùbá, ìran Yorùbá náà ni kí wọ́n ó take over ẹ̀? Níbi tá a gọ̀dé, Dangote ní tayọ̀ fún wa, Dangote ní ta ṣúgà fún wa, Dangote oníta tomato paste fún wa, Dangote oníta yìí, oníta spaghetti, oníta macaroni, oníta gbogbo ẹ̀, oníta noodles. Does it mean pé kò wá sí ẹnìkankan lẹ̀ Yorùbá nínú àwọn tó lówó tọmọ business ṣe tó fi jẹ́ pé nìkan ní control àtijẹ àti mú wa? Ọjọ́ wo nìran Yorùbá tó fẹ́ gbọ́n? Àwọn owó tiwa, àwọn billionaires wa, kí làwọn ń fi billions of naira tí wọ́n ṣe? Epo nìkan ni wọ́n invest sí àbí? Sépo nìkan ló lè mú owó wá, ló lè mú èrè wá? Gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, kí la fẹ́ fi survive? Ká la dá dúró lónìí, because tá a bá dá dúró, ní táwọn èèyàn yóò ṣe yóò ju eléyìí tí wọ́n ń ṣe lọ́wọ́ yìí lọ. Irú orílẹ̀-èdè wo ni ò lè pèsè oúnjẹ fáwọn èèyàn tí ń bẹ nínú ẹ̀, tí ń dúró dorílẹ̀-èdè míì láì ṣe aṣálẹ̀ lónìí? Saudi Arabia, Oman, Egypt, aṣálẹ̀ nílẹ̀ wọn, ṣùgbọ́n oúnjẹ tí wọ́n jẹ lódidi ọ̀sẹ̀ yìí ó wà lákàtà wọn. Kò sẹ́ni tó dẹ̀ máa halẹ̀ mọ́ wọn páàní kó oúnjẹ wá sọ́dọ̀ yín. Àwọn èèyàn ti jẹ́ kó yé wa, ọ̀tá abẹ́lẹ̀ ni wọ́n tẹ́lẹ̀, wọ́n wá fira wọn hàn gẹ́gẹ́ bí ọ̀tá ojúkorojú. Wọ́n wá fira wọn hàn gẹ́gẹ́ bí ọ̀tá ojúkorojú. Sáà fẹ́ bẹ̀bẹ̀ ni àbí ká gbé kọ́ máa lọ bẹ́ẹ̀? Kí lọ̀nà àbáyọ? As of today tẹ́mi ń sọ̀rọ̀ yìí, lọ́pọ̀lọpọ̀ ọjà ni ò ti sí tìmọ́tì lọ́jà. What an insult! Ìran Yorùbá ò ní tòmátò tó lè jẹ́ ńlé mọ́. Bí àwa bá wà lóko, ó kọ́ tán máa ń pè wá ní àgbẹ̀ ògbìn yọ̀, wọ́n alágbè ògbìn yọ̀. That means iyọ̀ nìkan là ń mú roko àti magí. Nǹkan tó kù, oko láti rí. Kò sí àgbẹ̀ tí ra tá lọ sóko nígbà yẹn. Mi ò wá mọ tàwọn àgbẹ̀ tí sìn o. Ìyẹn tá a jẹ yípo ọdún ọ̀nbẹ nílẹ̀ fún wa bàbè, àárọ̀gùn, àjẹgbodò, àtúnpadà jẹgbẹ́sú. Èwo lẹ́gùn nígbà tí ṣùgbọ́n ẹ̀sẹ̀ jáde, tá a kàn wá yọ àgé ẹ̀kan rẹ̀ tán, àwa yọ ẹ̀ta sukú ńbẹ̀, a tún wá bo ẹ̀kàn yẹn mọ́lẹ̀, a tún rọ̀ pẹ̀lẹ́ lórí, yóò tún tà míì. Ègbodò ní àkókò tí su gbogbo su jáde sàn-sàn. Ẹ̀gbẹ́ su ni pé a ti ń jẹ léyìí tá a fẹ́ jẹ, ṣùgbọ́n kélé tó kù ọmọ bàjẹ́ nulẹ̀, ká lè ráàyè gbin iṣu míì, torí bí àwa ṣe ń waṣu ńlá ṣe ń gbìn míì síbẹ̀. Àwọn wọ̀nyẹn láwàá wà láwàá ṣe àká fún, láwàá kóṣù sí, ìyẹn ní ọ̀wà àgbẹ̀, ìyẹn lámọ̀ jẹ nígbà tó tí ègbodò bá ti lọ tán. Èmi ọ̀wá mọ́jọ́ tí Yorùbá di ẹni tí ń retí oúnjẹ látòkè ọya o. Ìgbà táwa ń bẹ lóko, fresh oúnjẹ là á jẹ. Ọ̀gẹ̀dẹ̀ tó pọ́n yóò ti pọ́n sórí ìyá ẹ̀, ẹ̀yẹ ló jẹ́. Kí ló dé tí Yorùbá ò lè ṣàgbẹ̀? Ibi tí mo fẹ́ hámà lé lórí rẹ̀ lélẹ́yìí. My dear brothers and sisters, oléegun lápá, oníṣan lápá.
Bàbá rẹ, bàbá ìyá rẹ, bàbá bàbá rẹ ní ilẹ̀ olóko ntí ń bẹ lọ́kẹ́ òní láti tà á fáwọn tó fẹ́ fi kọ́lé, kó o sáré gbowó lórí ẹ̀, kó o fi ṣe fàájì. Àáfàá tó ní yóò mú ọmọ rẹ̀ ò ní jẹ tíra o. Bàbá tó tàgbàdo tọ́rẹ̀rìn, ọmọ rẹ̀ ó dákọ tí ó sunkún o. Lóòótọ́ lọ talẹ̀ rẹ, lóòótọ́ orówó gbà ń bẹ̀, ibi rẹ̀ ó pa o. Tá a bá bi àwọn gómìnà wa kí wọ́n sí oko fún wa tí wọn ò dáhùn, bá a bá ní rìsáàfù ńtòsí, èmi ò bá rọ àwọ̀ ọ̀dọ́, bóyá ìjọba ìbílẹ̀, because a lè mọ́ lágbára láti lọ dáhùn oko yẹn fúnra wa, kó má jẹ́ pé ńgbà tí rí oko bá jáde níjọba òde ni ó lè wá kó ń bẹ̀. Kò sẹ́ni tó lágbára bí ìjọba. Kárawọ́ ẹ̀bẹ̀ sáwọn gómìnà wa, àwọn aṣòfin tó lọ láti ọ̀dọ̀ kálukú wa, ẹ jẹ́ arawọ́ ẹ̀bẹ̀ sí wọn kí wọ́n bá wa bẹ àwọn gómìnà wa káwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ó dìde. Ọ̀nà àbáyọ kan ṣoṣo tá a ní leléyìí. At least báwọn èèyàn bá tiẹ̀ wá suspend strike wọn, tí wọ́n bá ní òkè o, òfo kọ́ má jẹ́ òfo nílé, òfò àlejò, because n tán fi lè suspend ẹ̀ nìyẹn, wípé èrè oko tàwọn náà táwọn ti ń rówó kọ́ má bàjẹ́ lárìrì, kọ́ má jẹ́ pé gbogbo eléyìí táwọn sì gbìn yọ bàjẹ́. Kì í ṣèfẹ́ wa ni wọ́n máa ní tí wọ́n fi suspend strike wọn. Kíran Yorùbá wá wò ó wípé ókè, láti dènà rú ẹ̀ lọ́jọ́ iwájú, ó yẹ ká prepare ara wa sílẹ̀. Ọ̀nà wo la fi prepare ara wa sílẹ̀? Ó ní ká lọ sọ̀gbìn. Àwa tá a pera wá ń youth tá à ń sunkún mi ò ríṣẹ́ káàkiri, kò síṣẹ́ àti ẹ̀ ti serve tán láti bí ọdún 3, ọdún 4, àríkànṣe kan, wọnú oko lọ lọ dáko. Kò sí àgbẹ̀ náà tí ebi lè pa. Àṣẹ̀ṣẹ̀ wá dọ̀lẹ́ ni o. Ọgbọ́n tí wọ́n fi ń sọ̀gbìn lókè ọya tó fi jẹ́ pé tòjò tẹ̀rùn ilé aládìí dá lọ́rọ̀ wọn, àtòjò àtẹ̀rùn ni wọ́n ń kó tìmọ́tì wá. Ó lè wọ́n lásìkò kan jàsìkò kan lọ ni wáyé táwa náà tá a bá ìyá ìdí àwọn anílẹ̀ ọlọ́ra lásìkò òjò, nǹkan rí oko wa ń tètè dàgbà, ṣùgbọ́n lásìkò ẹ̀rùn káwa náà lọ ṣe bọ́ọ̀ sínú àwọn oko wọ̀nyí káàkiri, ká na páìpù, ká máa wẹ̀ tiẹ̀. Àbúrò rẹ̀ ń gòkè, onífàyàwọ́ ní í ṣe wáyé tí wọ́n fẹ̀yìn wọ́. Ẹ̀kọ́ ńlá lélẹ́yìí jẹ́ fún wa. Àwọn tá a ní wọ́n ní aṣálẹ̀ ni wọ́n ń kó oúnjẹ wá fún wa tá à ń jẹ. Àwa tá a ní ilẹ̀ ọlọ́ràá, àwa káwọ́ gbéra, amọ́wọ́ tìgbọ́ndò, ebi wa ń pa wá, àwa ń lọgun. Bọ́ọ̀ fẹ́ jẹ̀sùn wá ní sùn Àbújá ni, bọ́ọ̀ fẹ́ jẹ̀sùn wá ní sùn Náíjà ni, bọ́ọ̀ fẹ́ jẹ̀sùn wá ní sùn Kàdúná. Kò wá sísun Ọ̀ṣun, kò sísun Ọ̀yọ́, kò sísun ìpínlẹ̀ Ògùn, kò sísun Abẹ́òkúta, kò sísun Jòhùn, kò sísun Ayétẹ̀, kò sísun Ìbàràpá mọ́, àfi iṣu Àbújá. Tán bàbá yín gún iṣu gan lábẹ́rẹ́ kan tó kó wá ń kọ́, tẹ́ ẹ gbé sùn délé, tẹ́ ẹ jẹ yán tó di kọ́lí. Ẹ má bínú o, ẹ má sọ pé mo ń dẹ́rù bà àwọn èèyàn tí ń jẹun o, tàbí pé bóyá mi ò fẹ́ káwọn èèyàn jẹun. Ó tọ̀rọ̀ tó korókorò bí ìjogbo là ń bára wa sọ. Ẹni tí ń fún èèyàn lóúnjẹ, ikú ẹ wà lọ́wọ́ ẹ̀. Ìyàwó tí ń dáná fún ọ, ikú ló gbé lé. Má kọjá yẹ lọ́dọ̀ rẹ̀ o, má fọ́nbù sí o. Òun bóbìnrin sùn, òní kò sí kú lọ́dọ̀ ẹ. Omi tó fi ń wẹ̀ ńkọ́? Tó bá ta nǹkan sí, tó bá fi wẹ̀ táyé olúwa rẹ̀ bá ti bẹ̀ gbé ńkọ́? Oúnjẹ tó fẹ́ jẹ tó prepare, tó ti bọ́ yíyàn ẹ lásọ, ó ti pẹ́ kó tó dé, ó tún bọ́ warm ọbẹ̀ padà, ó ti ta nǹkan sí kó tó fún ọ. Èèyàn jẹ́ ó yí kwana. Èèyàn mélòó ni wọ́n ń ṣe postmortem fún? Àbí kí ni wọ́n máa ń ṣe tí wọ́n fi mọ ntọ́gbàyàn? Èèyàn mélòó ni wọ́n ń ṣe é fún? Ókú ókú náà nìyẹn, wọ́n ló sùn kò jí mọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lágbára ń bẹ lọ́wọ́ àwọn èèyàn wọ̀nyí tí wọn ò bá tí ì lò, kò tí ì wọ́n láti lò ní o, torí pé wọ́n rí wàá mú sìn. My dear daddy, my dear mommy, ẹ̀yin onínáwó ọ̀sẹ̀ yìí tẹ́ ẹ̀ lè ṣe kẹ́ ẹ mọ́ pa màlúù ṣẹ̀fẹ́ bó tọrọ, ẹ̀yin lẹ́yìn empower terrorism, because bẹ́ẹ̀ ṣe ń tà á, bí wọ́n ṣe ń rówó gèrègèrè ń bẹ̀, òun ló ṣe yá wọn lára láti fi ṣiṣẹ́ ibi tó.
Màálùú kan nísìnyí, eléyìí tó bá kéré tó yóò mọ dáadáa, ó bẹ̀rẹ̀ láti 200,000, 250,000. Could you believe, sir, wípé màálùú 350,000, 400,000, 450,000, ₦500,000 ó wà? Màálùú, màálùú. Ìgbà tó bá ìpàdé 450,000 gan, àwọn èèyàn jàjẹ́ tí. Kí ló dé tààrà àwọn tó máa invest nínú ẹran ìbílẹ̀ wa, kí wọ́n sọ́gbà fún, kí wọ́n so wọ́n mọ́lẹ̀, kí wọ́n máa sìn wọ́n? Lóòótọ́ làwọn fẹ́ràn láti máa jẹ kiri. Ẹ jẹ́ àrọ́gbàrin fún wọn. Ẹ jẹ́ á sọ fáwọn èèyàn wípé láìsí mi ọ̀rẹ́ mi ọ̀jẹ́, láìsí mi ọ̀rẹ́ mi òmu, ó ń bẹ láyé ni o. Bí ó bá sí rí láyé, ọ̀rẹ́ rẹ̀ ọ̀jẹ̀ yóò mu, yóò tún fẹ̀yìntì. Ìran Yorùbá nílò láti ro àròjinlẹ̀ dáadáa. Àwọn olórí wa nílò láti gbé ìgbésẹ̀ akin dáadáa. Ṣùgbọ́n ṣé lóòótọ́ làwa náà lè dẹ́kun láti máa gbé epo bẹtiróòlù lọ sókè ọya? Because tí kinní yìí bá ń tẹ̀síwájú, ní tí kálukú bá ní láti jà, òun náà ló máa lò. Ṣùgbọ́n sáwa lè ṣe bẹ́ẹ̀? Ṣèjọba Nàìjíríà ó gbà wáyé tí wọn ò lè gbà fáwa tí wọ́n gbà fáwọn tí òkò ń jẹ wá? Ṣé ká sọ wípé òkè àwọn tí òkò ń jẹ wá, wàhálà tiwọn ni, business tiwọn ni, epo business gbogbo wa ni? Ọlágbára díẹ̀ o, ọlágbára díẹ̀. Tá a bá wò dáadáa, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí pé kó ń jẹ́ ọmọ wá sí ilẹ̀ Yorùbá, ó yẹ kó encourage ìran Yorùbá láti múra síṣẹ́ àgbẹ̀, láti mú iṣẹ́ àgbẹ̀ ní ọ̀kúnkúndùn. To the best of my knowledge ni o, bó ṣe yé mi sí ni o. Bẹ́ẹ̀ bá wá ní òrí bẹ́ẹ̀, bójú ọ̀rọ̀ tágbàdo ògbó ojú takọtabo ní òsè. Bí n bá sọ tẹ ní ariwo lásán ni mò ń pa, tó bá padà dẹ̀yìn ọ̀rẹ́yìn, ẹ padà rí àǹfààní nǹkan tí mò ń sọ lónìí. Ohun tí mò ń sọ, kókó ọ̀rọ̀ mi ò ní wípé kò yẹ ká depend lé ẹ̀yà kan, because orílẹ̀-èdè ní Yorùbá. Ó yẹ kí orílẹ̀-èdè wọ́n prepare. Ara nǹkan tí mo sọ ni pé àti ìtó láti gba nation tá à ń pariwo. A nation must be able to feed its people. Ibo loko ìrẹsì wá wà? Ibo loko ẹ̀wà wá wà? Ibo loko iṣu wà? Ibo loko iṣu wá wà tá a lè jẹ lájẹ ẹ̀jẹ̀ tán? Gàrí tó jẹ́ pé ńlọ́lẹ́sì jù tẹ́lẹ̀tẹ́lẹ̀, níbo loko pákí wá wà? Ẹ jẹ́ ká ronú sí i. Yorùbá nílẹ̀ tó dáa fóríṣiríṣi pákí. Yorùbá nílẹ̀ tá a lè fi gbinṣu dáadáa. A nílẹ̀ tó dáa fún rẹsì. Àfẹ́ gbin ni torí pé wàhálà sí àgbẹ̀ pọ̀ lóòótọ́ ni. Iye tí wọ́n ń ta nǹkan rí oko ó kéré lóòótọ́ ni. Ṣùgbọ́n tá a bá ní àwo ti pẹ̀là, ijó ò ní dùn. Bá a bá ní àwo ti pẹ̀là, ijó ó bàjẹ́. Bá àwo ti pẹ̀là, ijó ò ní dùn. Àti àṣẹ sí àfọ́mù kan ni o. Kí àròyé mi ọmọ bá pọ̀ jù. Àwọn ará òkè ọ̀yá ní ẹ̀ ń pa wọn ní ó jẹ́ káwọn ó gbóúnjẹ wá mọ́ o. Wọ́n sì ní bíjọba ò bá dá wọn lóhùn, àwọn ò ní kó oúnjẹ wá sọ́dọ̀ yín mọ́. Tòmátò ti kóra rẹ̀ kúrò lọ́jà báyìí. Báwọn èèyàn kan bá rí i ní ₦500 ilé kan, wọ́n rà o, ṣùgbọ́n kò sí báyìí. As of today, ohun tí mo gbọ́ lẹ́nu àwọn èèyàn ni pé ẹja tètè máa lọ ra tomato paste kó tó di pé yóò gbéra sókè. Bí nǹkan ṣe wà nígboro nìyí o. Ẹ̀yin lè mọ̀ mọ̀, ẹ̀yin lè mọ̀ gbọ́, òye lè mọ̀ yé ẹ̀yin débẹ̀, ẹ̀yin lè mọ̀ rápẹ̀rẹ̀ báyìí. Kẹ́ ẹ sì fọkàn balẹ̀, kẹ́ ẹ fẹ̀yìntì, kẹ́ ẹ sọ pé kò sí nǹkan kan ńlọ́jẹ́ kémi ó tètè wá ta yín lólobó o. Ẹ súnmọ́ àwọn àgbà kan, ẹ wà ní règbèrègbè àwọn àgbà kan. Ẹ jẹ́ ká pe àwọn àgbà wọ̀nyí kí wọ́n dìde sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ á sọ̀gbìn, ẹ jẹ́ á dáko. Àkàndá, Èmi ò rí jẹ́ lè lọ báyìí o. Ntí mo rí ni mo ní kí n fi tó yín létí o. Ẹ má bínú, ẹ̀yin olólùfẹ́ mi, púpọ̀ yín ó ti wà lórí WhatsApp tẹ́ ẹ̀ láǹfààní láti kàn sí mi. Ọ̀rọ̀ WhatsApp ló sú mi o. Bí n bá ti ṣíà àwọn ewì mi, tí n bá ti ṣíà ẹ̀ sọ́pọ̀lọpọ̀ èèyàn, wọ́n ń ban nọ́mbà tí mo bá lò ní. Ẹ rí i pé oríṣiríṣi nọ́mbà mo ti lò, wọ́n ń ban ẹ̀ ní. Bọ́mọ bá wá gbọ́ngbọ́n kíkú lẹ́rùn, ìyá sì gbọ́ngbọ́n sísin sípadò. Àjẹ́ pé bọ́nà kan ò dé, ọ̀nà mi ò lè là. Wàhálà WhatsApp ti sú èmi bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí. Telegram láti máa láǹfààní síra wa. Telegram, Telegram. Tí n bá padà sí WhatsApp padà, tí n bá padà sí WhatsApp padà, ó máa jẹ́ fún communication lásán, kò ní jẹ́ wípé mo fi ń share message mi sí èèyàn kankan. Ẹ má bínú o, kò wù mí bẹ́ẹ̀ o, torí pé orí WhatsApp la ti ń relate jù. Ṣùgbọ́n WhatsApp ti tó òfin wọn ṣe. Àwọn ìjọba wa náà ni wọ́n complain fún wọn. Kì í ṣèjọba Nàìjíríà nìkan o, ìjọba àwọn orílẹ̀-èdè káàkiri àgbáyé ni wọ́n ọ̀dẹ jẹ̀bi. Àwọn tí wọ́n ń pín fake news, àwọn ni wọ́n bà WhatsApp jẹ́, because àwọn fake news wọ̀nyí, ọ̀pọ̀lọpọ̀ damages ló ti fà. So I understand the WhatsApp wípé iṣẹ́ tiwọn ni wọ́n ń ṣe. Ọ̀nà kí ló lè da òun náà ni wọ́n ń tọ̀, kí ló lè bá wà controlled òun ni wọ́n ń tọ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, èèyàn lè share message ẹyọ kan sórí group tó pọ̀. Tó bá fẹ́ share sórí group nísìnyí, group ẹyọ kan at a time. Tó bá fẹ́ share fáwọn èèyàn, ó máa jẹ́ five five. Tó bá lo another WhatsApp tí kò wá authorized by WhatsApp gangan, wọ́n ban nọ́mbà ẹ̀. Ní tí ń ṣẹlẹ̀ sẹ́mi lọ́wọ́lọ́wọ́ nu o. Látàrí èyí, ẹjẹ́ á pàdé, ẹjẹ́ á máa pàdé lórí Telegram. Kò ní pẹ́ mọ́ wa lára. Ó náà yàtọ̀ sí WhatsApp, ṣùgbọ́n ẹni tó ní Facebook ló ní WhatsApp, ó ń control nǹkan ẹ̀. Òun kọ́ ló ní Telegram. Ètò ti Telegram ò tí ì yí padà. Telegram gan láti láǹfààní láti kóra wa jọ púpọ̀ jù. Lórí WhatsApp, ọ̀rẹ́ tó lè kójọ sínú group gan, wọn ò ju 256 lọ, ṣùgbọ́n lórí Telegram, àyè ń bẹ fún 200,000 àti jù bẹ́ẹ̀ lọ. Lílé tó jẹ́ pé ibẹ̀ gangan là yóò ti gbà wá. Tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ mi lórí Telegram, that means ẹ fẹ́ máa gba ewì mi, ó wù yín láti mọ rí àwọn iṣẹ́ tí Àkàndá ń ṣe, +1 937 969 0257, +1 937 969 0257. Wàhálà tí ń bẹ nínú WhatsApp òun náà ni pé tán bá ti block nọ́mbà yẹn báyìí, ò lè fi sí WhatsApp kankan mọ́, àtúnfà another nọ́mbà lélẹ̀, tó túmọ̀ sí pé bí nọ́mbà mẹ́ta ni mo ti yí padà láàrin December sí àkókò yìí. Ilé ọ̀tẹ́ mi lọ́rùn bẹ́ẹ̀. Ó túmọ̀ sí pé tí n bá ti open WhatsApp mi, mi ò ní fi share message mọ́, kí wọ́n má bàa tún ban ẹ̀. Tí mo bá ti wá sí another WhatsApp, màá send nọ́mbà ọ̀hún sórí Facebook ní àyín fún àǹfààní ẹ̀yin, àti lórí YouTube fún àǹfààní ẹ̀yin èèyàn mi láti mọ̀ wípé mo ti wà lórí WhatsApp padà. Mo create àwọn group kan níjẹta, ṣùgbọ́n unfortunately, mo send message síbẹ̀, òun náà ni wọ́n tún ban nọ́mbà mi. Ó jẹ́ bó ṣe jẹ́ o, ó jẹ́ bó ṣe lóun ọjẹ́. Ẹ má gbàgbé láti like, kẹ́ ẹ follow page yìí, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko. Ẹ má gbàgbé láti subscribe sáwọn YouTube channel mi. Kò sẹ́ni tó débẹ̀ tí ó mọ̀ wípé oríṣiríṣi nǹkan òun náà làkàndá dì dání. Jack of all trades làbá pè mí, master of èmi ọmọ o, bóyá master of all, bóyá master of àwọn kan, ẹ̀yin náà lẹ lè sọ. Ṣùgbọ́n ìgbìyànjú àti ìlàkàkà mi àkọ́kọ́ ni kílẹ̀ Yorùbá bọ́ kó lóko ẹrú, kílẹ̀ Yorùbá wà lómìnira, ṣùgbọ́n kárin ní normal way. Ẹlẹ́ẹ̀kejì náà ni gbígbé èdè àti àṣà Yorùbá lárugẹ. Ẹ subscribe sí channel mi, Ẹwà Èdè Yorùbá TV, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko Live, Ìkórìtà Kò Yé Mi, Oríkì Yorùbá TV, Òwe Yorùbá TV, Àṣà Yorùbá TV, Akọ́mọlédè Yorùbá TV àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ilé yín ò ní bàjẹ́, ọ̀dẹ yín ò ní dàrú, ikú ò ní páyín o. Ẹ̀ ní gbọ́mọgbìn bíi ti ọ̀gẹ̀dẹ̀, ẹ̀ ní táwọ́ná, ẹ̀ ní rágó, ẹ̀ ní tọrọ jẹ, ẹ̀ ní sáláìní rere lágbára Ọlọ́run. Mo mọ rírì yín o, mo mọ rírì àdúró ti yín, mo mọ rírì ìfẹ́ yín nígbà gbogbo. Àánú Ọlọ́run alààyè kò ní fi í sílẹ̀ o.
Àpò ìyẹ̀fun yín ò ní ṣòfò nígbà kọ̀ọ̀kan, kólòbó òróró yín kò ní jẹ, kò ní gbẹ, ẹ̀ ní wówó tì lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ibi abẹ́rẹ́ inú ò ní gún yín, ibi ọ̀pàpà ńlá ní jẹ́ bẹ́ẹ̀, ibi àárọ̀ ò ní yín pa, ibi ọ̀sán ò ní pa yín, tálẹ́ ò ní pa yín láṣẹ Elédùmarè. Ibi tẹ́ ti ń rówó dátà kò ní tán, kò ní tán bẹ́ẹ̀. Bákan náà lọ́nà ò ní dí mọ́ yín lágbára Ọlọ́run. Ẹ mọ̀ rí ṣe ni, ẹ mọ̀ ga sókè ní ẹ̀ní wálẹ̀ lágbára Ọlọ́run. Mo mọ rírì yín púpọ̀ o. God bless you all. Thanks and God bless you. Ó dàárọ̀ o, òrùn rè lásùn o.
Mary lágùntàn kékeré kan tó funfun gbòò tó kígbe fún àlàáfíà. Mary lágùntàn kékeré kan tó funfun gbòò tó kígbe fún àlàáfíà. Ọ̀rá fún Mary, ọ̀rá fagùntàn, ọ̀rá fọlùkọ́ tó ń kọ́ Mary lẹ́kọ̀ọ́. Mary lágùntàn kékeré kan tó funfun gbòò tó kígbe fún àlàáfíà.
Mary lágùntàn kékeré kan tó funfun.